Nígbà ló tó darí fájá.
Ìbàjẹ́ wípé jẹ́ wọn dùn wọn lára ni wọn bá fi lójú ráyè láti máa sọ̀rọ̀ ẹnì kan.
Ṣàmójúkúrò fáwọn tó ṣèbàjẹ́ mi sí báyọ̀ tó darí fájá.
Ìbàjẹ́ wípé jẹ́ wọn dùn wọn lára ni wọn bá fi lójú ráyè láti máa sọ̀rọ̀
Ta ló wà nú ọgbà náà?
Ẹ̀mọ̀ mẹ́rù rẹ̀. Bẹ́ẹ̀ni ọba ti ń dá níta pẹ̀mọ̀ mẹ́rù rẹ̀. Iṣẹ́ tọ́lọ́hùn rán kálukú yàtọ̀ nínú ayé. Àdámọ̀ àwọn kan nìkan máa sọ̀rọ̀ aburú. Lẹ́nu wọn láyé tí máa ń gbọ́ròyìn tí ó dá. Ọ̀nà tẹ́tí sí wọn.
Ọmọ kékeré kan ní.
Kankan ló tún máa bù ẹkú sọ. Ṣe bàjẹ́ mi.
Àní ta ló wà nínú ọgbà náà? Ọmọ kékeré kan ní. Kí ní ṣe ń sùn ṣe wá wò mọ́ wá wò ó.
Báńsù ìrònú mi ti jẹ́ kí n mọ̀.
Gbogbo etí tó mọ̀ gbọ́ mi, ẹ̀ mà káàbọ̀ sórí ètò Àgbàwábúra lọ́jọ́ jíde ní.
Tipẹ́tipẹ́ pé tẹ̀dá bá ti ń gá àdáhùn àyè kọ̀ọ̀kan. Kò sí bó ṣe lè ṣe, wọ́n máa sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀. Àwọn kan sọ yìí tó dá, àwọn kan sọ yìí tí ó dá. Àwọn kan sọ yìí tí ó dá, lọ́tà ìlọsí.
Àní mo mà kí gbogbo yín, ẹ mà kú òṣìjọ́ tòní, ẹ mà kú ìsinmi, àní ẹ kú weekend. Báwo ni weekend ṣe ń lọ níbẹ̀ yẹn? Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ oṣù, ẹ mọ̀ wípé ẹ ti lọ látọjọ́ Monday títí dọjọ́ síkíní jọjọ́ Friday, èní ọjọ́ Saturday, ẹ̀rí síkíní ẹ̀fín flẹ́ńjọ ní ẹ̀fín ẹ̀jọ́ yín. Àní báwo ni ìsinmi ṣe ń lọ níbẹ̀ yẹn? Àní sókíní sókíní dọ̀ǹdọ̀lúkà ẹ̀bà lájẹsùn láńlẹ́mì dòdò ẹ̀bà. Ètò tẹ tó ti pàdé mi lọ́jọ́ tòun lápè ní Àgbà Wàbúra béwì ò bá ṣe rí.
Ó yẹ kí wọ́n náà mọ̀ pọ́bọ́ lọ́hùn ò mọ̀ bí ìwọ. Kò ní gbàdúrà ẹni tó bá ṣàbòsí ẹrú ẹ̀. Wo jáwọ́ nínú ọ̀tẹ̀ tó bá fẹ́ ní túmọ̀ ní ilé ayé.
Júkúrò fáwọn tó ṣèbàjẹ́ mi
Èsì ló sọ nígbà jámọ́.
tó dárí fájá. Àní ó mà ṣe pàtàkì wò é ní weekend yẹn. Báwo ni weekend ṣe ń lọ níbẹ̀ yẹn? Kí ló fi ń flẹ́ńjọ yẹn? Kí ló ṣe ní ẹ̀yìn tó kí ni àwọn owó bèè? Kí ló ṣẹlẹ̀ náà? Ẹ ti pé mi gẹ́ ti mú àwọ̀ bèè lọ́jọ́ tí tòní. Èmi gan fẹ́ lọ, kí ni mo fẹ́ gbórí wọ níbi ìnáwó ni máa after show, mo máa enter head mi as usual. Ẹ ti mọ̀ wípé ọjọ́ Sátidé lọ́jọ́ tí tòní. Àní báwo ni weekend ṣe ń lọ ká tó wọ agbalami ètò Àgbà Wàbúra béèwì ò bá ṣe rí.
Ẹ̀yin ọ̀bà yìí jẹ́ ẹjẹ́ máa rántí.
Yẹ̀rọ pé ilé ayé kéré.
Ilé ayé kéré. Ilé ayé kéré.
Àlọ́ kọ́ mi ò yí padà, Ọlámilékan Olúwafẹ́mi, èmi lọ́mọ Àrẹ̀sà òjèjì ojú tì lálọ́, ọmọ ọba tí ń tún jẹpo tí ń tún jẹyin, ọmọ dẹ̀mẹ́dẹ́ sún àrà, ọmọ atẹ́yìn lọ́pọ̀, ọmọ lẹ́pọ̀ mátẹ́yìn èpò èyìnpò ni mo sùn látàná, atata sí mi lójú, atata sí mi lẹ́nu, ọmọ fènísẹ́po mi ò fènísẹ́po ní bí ara rẹ̀ sànú, ọmọ bọ́lí òbúkọ mi ní yámọdẹ́lá, ọmọ dúdú lẹ̀gbọ́n, ọmọ pupa làbúrò.
Ẹ máa pàdé nǹkan o. Bójú bá ti wá kojú ẹnu àárín dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ayé kọ́rẹ́ǹsì.
Ẹnu àrírí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀.
Gbọ́ mi Prince Adémọ́lá.
Ẹnu àrírí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀.
Mi níjẹ̀bú.
Ẹ máa rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Ok. Ẹnu àrírí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀. Mo máa kí aláṣẹ àti olùdarí African Parrot TV, mo mà dúpẹ́ lọ́yìn, ẹ ṣé gan fún àǹfààní àti orí ọ̀fẹ́ tẹ́ fún mi.
Tọ́jú ẹ̀mí mi Sunday.
Àní mo kí àlejò mi nílé agbára lọ́jọ́ ti tòní, Olúwatósìn Mọ̀ṣẹ́.
Àwọn sì tọ́jọ́ mi ìtọ́jà.
Ẹ̀yin tẹ̀yìn ẹ ti mọ̀ wípé tí má ṣe dákọ̀ Olúwatósìn yẹ kó ti yé yín, yẹ kó ti understand ẹ̀ bó ṣe máa ń lọ. Àní weekend lè ní ẹ jẹ́ ká jọ flẹ́ńjọ. Àní kí ni ẹ ti mọ̀ bó ṣe máa ṣe back to back ní, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ má gbàgbé pàtàkì ètò yìí, a pè ní Àgbà Wàbúra, Àgbà Wàbúra béèwì ò bá ṣọrí. Lórí ètò yìí, àmọ́ ṣíra wa létí ohun tí a ti ṣe ní ìgbà èwe. Àníṣe lọ́jọ́ tí tòní, mo ti ní ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó ti kíni wọ́n ti tàṣẹ Jerusalem pé olóòtú, ní ìgbà tèmi, ohun báyìí ni mo fẹ́ máa ṣe, ohun báyìí ni mo fẹ́ máa ṣe, ohun báyìí ni mo máa ń ṣe. Àní wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí náà ní live and direct lórí Facebook àti lórí YouTube, àní gbogbo yín pátápátá màkì, ẹ̀yin náà lè máa ṣe comment section, ẹ lè comment wípé ok, mo olóòtú, ohun báyìí ni mo ṣe, èyí ẹ̀yin ẹ̀sà àti comment èmi máa rí níbẹ̀, èmi máa sọ pé ohun báyìí ni lágbájá ṣe ní ìgbà tí kíni, ní ìgbà tí ó wà léwe. Ẹ wo òwe mi ti kún bàbí lọ́jọ́ ti tòní fún àwọn kíni, fún àwọn comment àti kíni táwọn yẹn ti sọ pé ohun báyìí lèmi máa ń ṣe tí mo fẹ́ fi ṣíde ètò lọ́jọ́ ti tòní. Ṣùgbọ́n bẹ́ẹ̀, ẹ jẹ́ kó máa gbádùn Táyé Currency tó pè ní Bad Belle.
Tún máa pọ̀ sí i. Táyé kò sí títẹ̀ nìkan lọ́wọ́ o. Báyìí sí tẹnì kankan kò sí lébi. Kọ́rẹ́nsì kò sí títẹ̀ nìkan lọ́wọ́ o. Ìbá sí tẹnì kankan kò sí lébi. Ọlọ́run má fi gbàgbà kan lọ́wọ́ mi. Ó túbọ̀ máa pọ̀ sí Currency.
Mo ti ò ní ìtàn.
Currency o.
Àní gbogbo ẹ̀yin olólùfẹ́ African Parrot TV, àní gbogbo ẹ̀yin onífẹ̀ẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lẹ́yìn ètò àti lẹ́fítẹ́ ètò, àti gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí live and direct, mo mà dúpẹ́. Lágbára Ọlọ́run, ojú yóò ní fọ́ bẹ́ẹ̀ létí yóò mà nídìí. Àti gbogbo ẹ̀yin tẹ̀ tí wò wípé ìkànnì wo lẹ já sí yìí. This is African Power TV, your number one online TV, and on this show we promote African culture and tradition, and we have African Parrot Entertainment also, which meant for what? Entertainment production. You want us to be cover your event, you want us to cover your wedding anniversary and etc. African Power TV is available for you.
Ọba Ọlọ́run mi nìkan ní ọgbọ́n àtòyè tí mo fi ń gbà yìí lójú ayé o. Ọlọ́run dákun má jẹ́ kó padà wá tán. Àlà
Ó ti ní kò ní tán.
Ọgbọ́n mi kò ní mi o. Orí ayé mi kò ní tán. Kó má ní padà wá kú. Currency gbogbo nǹkan lọ́lọ́run mi ṣe o.
Èmi kan.
Ibà sùn gbogbo nǹkan lọ́lọ́run mi ṣe o.
Èmi kan.
Ó ti parí iṣẹ́. Ó ti parí iṣẹ́ o. Tó dá. Ọlọ́run tó fún wa lẹ́bùn. Òun ló fún mi lẹ́bùn.
Kò fi jọra wọn.
Ọgbọ́n àtinúdá ẹ̀bùn orin tọ́lọ́run fún mi o. Fún mi.
Àní wípé àní kí ni mo fẹ́ fi bẹ̀rẹ̀ lọ́jọ́ tí tòní? Adégbóyèga Ṣẹ́gun ó ní wípé olóòtú, àní olóòtú, mo ní yes. Ó ní olóòtú, ní ìgbà tí mo wà ní kékeré, ó ní mo máa ń ṣeré kan tí à ń pè ní kí ni ẹ ti gbọ́ ká ló mọ̀ ẹ́? Ó ní mo máa ń pe kíní kan tí wọ́n ń pè ní sùwé. Ó ní sùwé yìí, àwọn máa ṣe kíni, àwọn máa fà á ní ojú kìíní, ojú kejì, ẹlẹ́ẹ̀kẹta níbẹ̀. Ó ní àwọn máa ṣe ní ojú méjì, then àwọn máa ṣe kan ní ojú kan sí, then wọ́n máa jẹ́ ojú méjì. Ẹ̀yìn wo lẹ ti mèrè yẹn? Ó ní bẹ́ẹ̀ làwọn máa sọ pú, àwọn máa tápa ibi tó bá tí a bá ti sọ sí, àwọn máa fò ó pìm. Táwọn bá ti fò tán, àwọn tó máa ṣe ní táwọn bá ti débi olójú méjì, àwọn máa fẹsẹ̀ méjì, àwọn tó gbẹ́sẹ̀ sókè pa síwájú, àwọn máa tún fẹsẹ̀ méjì sí, àwọn máa tún yí padà. Táwọn fi mú táwọn ṣe ṣe títí títí tó bá ti wá yá, tóun bá ti wá ta tán, lẹ́yìn àwọn wà kọjú sẹ́yìn, àwọn wà sọ níbi tó bá ti bọ́ sí báyìí, ibẹ̀ nílé tí àwọn rà nìyẹn. Àlẹ́yìn tẹ́ bá mèrè yìí, ó yẹ sí comment section yẹn, jẹ́ kí n mọ̀ wípé yes, ẹ̀yin náà ti wí eré báyìí rí.
Ọlọ́run fún mi, fún mi òye débi sí. Ọlọ́gbọ́n àtinúdá ẹ̀bùn orin tọ́lọ́run fún mi.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ African Power TV, mo fẹ́ fi tọ̀wọ̀tọ̀wọ̀ yìí láti fi rán yín létí pé House of African Power Reality TV Show, House of African Power Reality TV Show is officially on, and for you just to participate in House of African Power Reality TV Show, it's just for you to just do 2-minute video of yourself, mention your name, mention the art craft you are doing, and tell us the reason why you should be in House of African Power TV, and send it to official email on African Power TV. Note this, that House of African Power Reality TV Show is only made for anybody above 20 years old. 20 years old. I repeat, 20 years old. If you are not up to 20, you are not allowed to participate in this show. And this show is going to be televised on GoTV, DSTV, even on African Power YouTube page that you are watching me and on Facebook also. And for you just to participate is very easy. Just guess what? And this registration is what? This entrance fee is just few. But when you get to the house, wow, it's going to be. And in House of African Power reality TV show, you are not allowed to wear English dress. You are not allowed to wear English dress. You are only allowed to wear our traditional clothes.
our traditional clothes. You understand now? Aṣọ tiwantiwa. Either you are Igbo, you are allowed to wear Igbo clothes. Either you are Hausa, you are allowed to wear. Even you are Benue, you are allowed to dress in your Benue clothes. Every cloth is going to check that if you are in house with something else that is not allowed in the house, you are going to be disqualified. And do you know the sum of money you are winning? The first is going with home with 20 million naira. First is going home with 20 million naira. Yes, how do you write? 20 million naira. And the second is going with 6.5 million naira. Guess what? 6.5 million naira. And the third is going home with 3.5 million naira, which makes the sum of 30 million naira for anybody that participates in our House of African Power TV and make it up to top three. Top three. Do you know how many days they are going to use? Just 10 weeks in the House of African Power. 10 weeks in the House of African Power, full of drama, full of pepper them, full of what? Woolies and full of what? Troubles. You know now, even if you know the theme of this first year edition, you are going to go, wow, this edition is going to be back to back. This is the new dimension of reality TV show throughout the Africa. I repeat, throughout the Africa. And a lot of people don't even understand the way this thing is going through. And I'm using this medium to tell you that just make sure that you subscribe to African Power TV on YouTube, African Power TV on Instagram, African Power TV on Facebook, and you are going to see the latest updates every week, every week. Remember, there's a limited slot on the ground by the management. There's a limited slot on the ground for you to participate in this show. And just remember that this show is what is going to be a new dimension of reality TV show you ever come across throughout the African continent. And I'm using this medium to advertise that a lot of my viewers out there asking me that this African Power is all about what? African Power TV is only meant for African Power promotion. It's meant for promotion of African culture, tradition, and etc. And we have African Parrot Entertainment. This African Parrot Entertainment is meant for documentary, meant for entertainment. Maybe you have an event, you want us to come and do a documentary for you. You have an event, you want us to come and do a video for you. You want us to come and cover it for you, and you have your tape back. That is what African Power Entertainment is always all about. Remember, this is just is the beginning of the game. It just was the beginning of African Power TV. Just make sure you subscribe, like, and comment. And if you wish to become African Power staff, freelancer, you want to be working for us, to be reporting us, giving us the content to be promoting on African Power, you can just send us a DM. Maybe you are watching me on Facebook, you are watching me on Instagram, or you are watching me on YouTube. Just send a comment that you have a content to be what to give to African Power for you to show. Then we will call DM you and tell you more how to go about it. And lastly, this goes to my sponsors. This is for my sponsors, which is Olive Beauty Empire. Olive Beauty Empire, giving an avenue to what? To promote you guys. Before that, let me listen to this wonderful song by Q Dot and Pasuma Alabi. Okay. Wọ́n fẹ́ gbàjẹ́ lájọ mi. Okay. Wọ́n fẹ́ bí ẹ̀ bàbá lájọ mi. Wọ́n bí ó fi ọgbà mi o. Bàbá mi lókè pa mí mọ́. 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 Gbèjà. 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 Ká dúpẹ́ pé ènìyàn kọ́ lọ́lọ́run wa tó wá jẹ́ ènìyàn ni. Gbèjà. Kì mọ́ bẹ́ẹ̀ náà tí mi ò jẹun. Bàbá mi lókè pa mí mọ́. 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 Gbèjà. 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 Lẹ́yìn táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe.
Ṣùgbọ́n mo rí àánú ẹ̀ gbà, Olúọ̀run ló bá mi ṣe.
Wọ́n sáré sáré sáré.
Olúwa jù wọ́n lọ.
Wọ́n gbèrò pé kó bàjẹ́ mi.
Torí mi bá bọ́dé. Bàbá mi lókè pa mí. Bàbá mi lókè pa mí mọ́. Bàbá mi lókè pa mí mọ́. Bàbá mi lókè pa mí mọ́. Gbèjà, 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 gbèjà.
Bàbá mi ti ṣe, bàbá mi ti ṣe, bàbá ti ṣe. Ohun táyé rò pé kò ṣe.
So, my listeners at home, those people that are watching me on Facebook, to those of you that are watching me on Instagram, to those of you that are watching me on YouTube, thank you so much. This is African Power TV, your number one online TV. And remember, African Power Entertainment is officially on also, which meant for documentary, video coverage, event, and etc. And you just what House of African Power announcement just ended a few minutes and it's still coming back on this show. Remember, any advert you may see on this my live show, especially my live show, any advert you see on this African Power, that means that is show that they have collect cash now. Even Only Beauty Empire pay me my money. I collect my money live and direct. You know how much you pay me? Just come to my DM. Just say you want to bring adverts on African Power TV, and then we tell you this is our price rate, this is our advert rate. And even when you want to do an advert a product that you want us to make an event that us like, okay, please, oh, come and make a documentary of your events, or you have a particular show that you want us to come and do a coverage of it, or you want us to come and come to your wedding anniversary to be your coverage for the event, we are all available for you. Just know that we are charging. Nothing is free on African Power because we are having a lot of resources. We are paying the staff and etc. So then there's nothing free in this world. Even Nigeria is even safe, it's not free. If you are living in Nigeria, only just God has given us the breath to breathe in and out. That was the only free thing we have. If anything in this life you want to eat now money. Now I don't know about you in your country, but this is Nigeria, it's not that easy. And this advert is for Olive Beauty Empire. Olive Beauty Empire is trying to tell you that if you want to buy a waist trainer, either in wholesales or you have it in retails, you want to buy the wholesales or retails, is available on Olive Beauty Empire. And if you want to buy it, just know that we have a different special Ember promo presently. Ember promotion is on African Power with Olive Beauty Empire now. Anything you are buying on Olive Beauty Empire with African Parrot promo code, you are free to buy it at cheapest rate. Cheapest rate. You imagine you are buying something of 20,000 at the rate of 12,000 naira, 13,000 naira, 14,000. I just remember that is good. That is what that is some called that only you can only get that through the promo code of African Power TV, and you cannot get any that promo code from anybody except from me, eh? Except from you. So don't let anybody scam you on Facebook or Instagram saying that you have a promo code to Olive Beauty Empire. That is not allowed. Eh? If you pay na your own code be that. Nothing, not business of African Power or Olive Beauty Empire, because we have a code that we are going to give to you and we are going to send it to Olive Beauty Empire. That this code is from us, and you are going to buy it at cheapest rate, either in wholesales or in what, in retails. And if you want to buy a real woman donor, a real woman donor, and it's available on Olive Beauty Empire also, just go to the DM and say search for Olive Beauty Empire on Instagram or even on Facebook. You are going to see them live and direct there. Then DM and request for your order. Remember, anything you order is either in Nigeria, either you are in US, you are in Germany, anywhere throughout the world, they deliver to it at your doorstep. We just we have to pay the transport fee now. You know nothing is free for Nigeria. Even for US, nothing is free. Everything is now it's not money. You pay for what you got, and it's not that what I got is this is what I ordered, this is what I got. No, exactly what you ordered on Olive Beauty Empire, that is exactly what you are going to get. And lastly, on African Power TV.
Tó bá tún padà wá gbẹjọ.
And lastly, and let me just say this before I say the last one. This is what? Eh? Akorede, Akorede, this is Akorede Bello. He said, "I used to play this kind of game when I was plumb, small, okay, ah, oh God, small, husband and wife, with food, with stone.
You should understand that with food stones. You understand that now? Food stones, and he said with food stones and leaves. I understand. Need to play that kind of game. When we are small, we have to go and prepare, put sand inside one container, then we put it on fire, put stick in saying that we are preparing food, and after that we take it down to the, okay, this is daddy, this is mommy, and this is etc. That's how we do it. Then we use stone to prepare meat. Then we try to eat it now. Ah, mommy, you don't. This meat is, and why we can't chew it? Because it's stone. But that is one of our childhood experience to experience it also. And lastly,
Ṣẹ́rí ìgbà tó gbọ́rọ̀ ilé ẹjọ́. Ṣẹ́rí ìgbà tó gbọ́rọ̀ ilé ẹjọ́. Adájọ́ ló bọ́ sí kò ṣẹlẹ̀. Adájọ́ ló bọ́ sí
kó ṣẹlẹ̀.
Àṣàdájọ́ ti
gbàbẹ̀ tẹ́lẹ̀ rí. Àṣàjọjọ́ ti gbàbẹ̀ tẹ́lẹ̀ rí.
Wọ́n tún wá ní kọ́ gbọ́rọ̀ Ilé ẹjọ́ kò
ilé ẹjọ́. tẹ́mi lọ́rùn ilé ẹjọ́.
Ṣẹ́rí ìgbà tó gbọ́rọ̀
ilé ẹjọ́. Ìgbà tán gbọ́rọ̀ délé ẹjọ́.
Adájọ́ ló bọ́ sí
Síbù kó ṣẹlẹ̀. Adájọ́ ló bọ́ síbù kó ṣẹlẹ̀.
Adájọ́ tuntun máa tún ti gbà bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
This is Babatunde. This is Babatunde Emmanuel. Babatunde Emmanuel says that, olóòtú, èmi ní tèmi o, mo bá wọn yí táyà ní ìgbà kékeré, tí ó bá sì tún ṣeé ṣe, ó sì tún wù mí láti yí táyà. Olóòtú, mo bá wọn yí táyà ní ìgbà kékeré, tó bá sì tún ṣeé ṣe, ó sì tún wù mí kí n tún bá wọn yí táyà láì wẹ̀wù. Hey!
Tóun bá parí.
Ó ní ó wù òun o látún ṣe kí ni látún yí táyà láì wẹ̀wù káàkiri àdúgbò. Ah, mo rántí èmi náà ṣe dáadáa ní ráńdà náà. Àní èmi gangan ṣeré náà nígbà tí mo wà ní kékeré ní ráńdà. Àní mo tún máa decorate ẹ̀, mo tún máa já flower yellow yẹn. Mi wá mọ̀ ló ṣì exist ní side bí láti ìgbà tí mo ti wà níbí, mi ò rí ewé yẹn o. Ẹ ti mọ̀ pé àwọn ọmọ tá a gbá abúlé báyìí àmọ́ mọ àwọn nǹkan.
Ó ní ṣọkùnrin ṣe nǹkan oṣù. Ó bá dájọ́ pé ṣọkùnrin ṣe nǹkan oṣù. Ládájọ́ bá fi ìbínú dájọ́. Ẹsẹ̀kẹsẹ̀
Adájọ́ bá fi ìbínú dájọ́. Okay.
Ọkùnrin ò bá wá kí ṣe nǹkan oṣù. Ọkùnrin ò bá ṣe nǹkan oṣù. Màlúù kankan ò bá lè bẹ́ ṣe.
Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ African Power TV, eléyìí ní fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ fún gbogbo yín pé anybody tó bá fẹ́ ra wellness products, ó wà ní Olive Beauty Empire. Wá jẹ́ fún hypertension ni, wá jẹ́ fún infection ni, àní fún kíni, wá jẹ́ pé o tún rò pé o ti ń tóbi jù, àwọn wọ́n ní product fún láti fi maintain product. Tó bá sì rò pé okay o, high blood pressure ni, product ẹ̀ wà available ní Olive Beauty Empire. This is what I just said in Yoruba, that whenever you want to sell, buy a wellness product, is available on Olive Beauty Empire for hypertension, high blood pressure, and even infections and etc. Is all, all available at Olive Beauty Empire. And with that, let me just change my dimension of song to another music. See. Gbogbo ẹ̀yin olólùfẹ́ African Power TV, House of African Power registration is officially on. House of African Power registration is officially on. And for those of you that want to participate in House of African Power reality TV show, all you just have to do is just make sure you follow instruction on our social media. Send a 2-minute video of yourself and mention your name, the handcraft you are doing, and the reason why you should be in House of African Power reality TV show. Then, boom, you have been transferred to House of African Power. This is going to be a new dimension of House of African Power TV. It's going to be a new dimension of reality TV show, and on this show is going to be more dynamic than any other before, and it's going to be more dynamic than any other reality TV show you ever come across. Either Big Brother Naija or any one of might be so far, it's going to be more dynamic because you are not allowed to wear English dress. Just imagine you are wearing your native, you are wearing your adire, you are wearing your all these guy Fulani clothes, you are wearing all these your Hausa clothes, and etc. You should imagine that it's going to be how it's going to be, how fun it's going to be. And remember, You are free to speak in your dialect. Yeah? You are free to speak in your dialect. Ọjọ́ ọmọ Yorùbá ni, ọmọ Yorùbá lèmi ò máa sọ Yorùbá confirm. And ọmọ Igbo, you are free to speak in Igbo, and whenever you are Hausa, you are free to speak in Hausa. Either you're Benue, you are free to speak in Benue. Either you're Kogi, you are free to speak in Kogi. Just imagine. And if you want to talk, communicate with other tribes, you are only allowed to communicate in Pidgin, not in what? In English language. You are allowed to communicate with Nigerian Pidgin. Eh? So get it. So that's so it be for house now. You can understand that. Wetin dey happen now. So my guys, let's go to Legendary by Pasuma Alabi.
Báyọ̀ ṣá orin ò lè ṣá toró kópa tó pọ̀ láyé ohun tá a wí lọ́rọ̀ o. Táyọ̀ kọ́ka forí sọ orin yé níjọ̀rọ̀ lọ. Ìmísí lórí kì í ṣeré orin dára èèyàn ya. Orin pàánà ìrònú lórí tó gbé mi hàn sáyé o. Láti lórí tó gbé mi hàn sáyé o lèmi máa mú yẹpẹrẹ o. Lára àti mi lágbájá mi máa bá bá dẹ́sẹ̀ mọ́ sílẹ̀ o. Bábílà lọ́kọ̀ọ̀kan. Àrà ọ̀nà òjò tèmi o. Nǹkan ó gbẹ̀yìn lórí wa. Wọ́n jẹ́ tẹ̀rẹ̀ fújì o. Ìta ò lè wá padà. Láwùjọ àgbà yìí. Àwọn tá ò tiẹ̀ mọ̀. Gbogbo wọn náà dẹ́bi wa. Látàrí recognition. Fọlọ́ tí ó padà.
Jẹ́ tí màá ti pẹ́
Dùnú táwọn
olólùfẹ́.
Bóyá gbọ́dọ̀ lè náwó Alábí náà ń pè kó wá ayẹyẹ tó lámì láta. Bí wọ́n gbọ́ Pasuma ní pátí, àpò ìlú yẹn kò ìdùnnú lọ́dẹ̀ẹ̀dẹ̀ sọ dẹ̀dẹ̀ o. Ilé sílé orin Alábí, òfin dọ́wọ́ ẹ̀kẹ́ ìdùnnú. Díje tí ó play Pasuma, ó kọ́ṣẹ́ lọ́wọ́ ní kò ìmọ̀ṣẹ́. Hip hop tún fẹ́ bọ̀ Alábí. Àwọn ayé sọ ní ti lẹ́gẹ̀ẹ́, Pàṣọ ní gáúsù akọrin o. Ẹ̀gbọ́n ṣe lọ́tọ̀ o.
Òtítọ́ náà sọ Àlàbí.
Ẹ̀gbọ́n ṣe lòtítọ́ wa.
Òtítọ́ náà sọ Àlàbí.
Wọ́n ní wọ́n ti di lẹ́jẹ̀.
Òtítọ́ náà sọ Àlàbí.
Lọ́dọ̀ wọn lọ́ba lọ́ba o.
Òtítọ́ náà sọ Àlàbí.
Lọ́dọ̀ àwọn politicians.
Òtítọ́ náà sọ Àlàbí.
Lọ́dọ̀ àwọn ní fújì o.
Òtítọ́ náà sọ Àlàbí.
Ẹ bá wa sí ìwúra o.
Òtítọ́ náà sọ Àlàbí.
Ẹlẹ́jẹ̀ mi níṣẹ́ o.
Òtítọ́ náà sọ Àlàbí.
Ọkọ̀ ìṣàjúwọ́ra o.
Òtítọ́ náà sọ Àlàbí.
Gáúsù sáwùnyà.
Òtítọ́ náà sọ Àlàbí.
Òtítọ́ ló ń sọ.
Òtítọ́ náà sọ Àlàbí. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ African Parrot TV, eléyìí láti fi tó yín létí wípé a ní àǹfààní wà fún gbogbo ìwọ tí o bá fẹ́ ṣe freelancer fún African Parrot TV, tó fẹ́ máa fún wa ní content ní àbí tó fẹ́ máa ṣe kíni, tó fẹ́ máa fún wa ní news káàkiri ilẹ̀ adúláwọ̀, ilẹ̀ Áfíríkà, either in UA, Ghana ní Sierra Leone ní Egypt, níbikíbi tó bá wulẹ̀, tó fẹ́ máa fún wa ní àwọn ìròyìn tó máa ń mú ẹ̀rín wá àbí ìròyìn dùn ní. Má jẹ́ ká gbàgbé wípé àwa ò fún àǹfààní lẹ̀ fún kíni ẹnikẹ́ni tí ó bá máa ń gbé bí ẹni tó ti jọ mọ́ nǹkan òṣèlú, tó ti jọ mọ́ nǹkan ìjà, àbí tó ti jọ mọ́ nǹkan ìbànújẹ́, tó mọ̀ pé a mọ̀ pé oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ ní àgbáyé báyìí. Ṣùgbọ́n fún wa láǹfààní láti kíni, láti rán wa létí wípé ìwọ kẹ́ni tó bá fẹ́ fún wa ní kíni ìrísọ̀ wípé ó jẹ́ ìròyìn tó lè fún àwọn èèyàn lẹ́rìn, tó jẹ́ pé tí wọ́n bá ní, "Ah, ibo mo lè wò ó, jẹ́ kí n lọ sórí African Power jàre, mo máa rí nǹkan tó máa pa mí lẹ́rìn." Àwọn nǹkan yìí ní African Power TV ní àmọ́ ní àǹfààní láti gbà á.
Ẹjọ́ ẹlẹ́jọ́ ló Bí kú sí ẹ̀sọ́ wa bí ẹ̀kẹ́ kẹ́kẹ́. Kẹ́lẹ́ rí bẹ́ẹ̀ lómi ò sí.
Eléré wọ́n kò bá ọ̀kan o, ẹ máa fẹ́ mú kiri. Èké ni wọ́n. Eléròkèrò. Elétekéte. Ẹ máa tún sẹ́ẹ̀kan o, ẹ máa fẹ́ lò kiri.
Èké ni wọ́n, eléròkèrò, èké ni wọ́n,
Eléròkèrò, onísọ̀kúsọ, onísọ̀gbọ́nù.
Máa ṣe mú wọn bẹ́ẹ̀ lọ́lọ́wọ́. Èké ni wọ́n. Eléròkèrò. Elétekéte. Ẹyẹ máa tún ṣọ̀wọ́ o. Ẹyẹ máa gbé borun kiri.
Eléyìí láti ọ̀dọ̀ Adéwùmí Abdullateef. Ó ní olóòtú, ní ìgbà tí èmi wà léwe o. Ó ní olóòtú, ní ìgbà tí èmi wà ní èwe, àwa máa ń ṣe àlọ́ o láti ọ̀dọ̀ grandma wa. Grandma wa ló máa ń kó gbogbo wa jọ ní alaalẹ́ láti lè pàlọ́ fún wa. Ẹ jọ̀ọ́, àwọn mélòó ló mọ àlọ́ paná? Àwọn mélòó ni iná o? Àlọ́ o, àlọ́, àlọ́ o, àlọ́ o, kí ló, àlọ́ àpamọ̀ nìyẹn. À ń pè àwọn yẹn ní oríṣiríṣi, a máa ń pè ní àlọ́ àpamọ̀, àlọ́ àpagbè. Ẹ wò ó, ẹ ti mọ̀ pé àwọn eléyìí ti pẹ́, àwọn eléyìí pẹ́ láyé. Elétekéte tó ń sọ̀wọ́n o, kí màá gbé ohun kiri. Àní gbogbo ẹ̀yin tí ń lọ ẹ̀, báwo ni weekend ṣe ń lọ? Báwo ni week Saturday tèmi ṣe ń stopping? Báwo ni wọ́pẹ̀? Ẹ wò pé mi gan wò ó, fìlà mi báyìí wọ́n ti bá mi lọ́ọ́lẹ̀. Àní mo máa gẹ fìlà yẹn báyìí ni, fìlà onígẹ̀ẹ́tì gẹ̀ẹ́tì, àwọn fìlà yẹn tó máa ń gẹ̀ báyìí ẹ̀ ni mo máa gbé lọ jáde lẹ́nu. Mo fẹ́ lọ sí wóbè, ẹ ti understand bó ṣe máa lọ ní gbogbo ọjọ́ Saturday. Àní báwo ni Sunday, Saturday ṣe ń lọ ní ọ̀dọ̀ tí yín bẹ̀yẹn? Ibo lẹ́yìn plan láti lọ? Ṣébi ìkómọ ní, ìgbéyàwó ni, òkú ni, àbẹ́wò lẹ́yìn lọ? Èmi ń tèmi o, ẹ mọ̀ tèmi ń lọ níbi freedom ni mò ń lọ, tó sì ń ṣe freedom lọ́jọ́ ti tòní. Elétekéte àtúnṣe wọn o, kí máa bá wọn. Eléròkèrò, elétekéte, kí máa fún sọ̀wọ́n o, kí máa gbé borùn kiri. Eléròkèrò, elétekéte, fún sọ̀wọ́n o, kí máa gbé borùn kiri. Èké ni wọ́n. Eléròkèrò, elétekéte, kí máa fi sọ̀wọ́n o, kí máa gbé borùn kiri. Fún gbogbo ẹ̀yin aláǹfààní, ẹ wò ó, elétò tẹ́ ń gbọ́ ìlápè ní Àgbà Wàbúra. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, àníyàn yìí náà lè comment section sórí Facebook ní Orí YouTube ní àbí orí Facebook tẹ́yìn bá ti ń wò mẹ́, àti níbi tẹ́ bá ti rí Àgbàwábúra lẹ́ episode ní orí YouTube àbí orí Facebook, ẹ̀yẹ́ kan comment wípé gbogbo ẹ̀ là máa ń kà ní gbogbo ọ̀sẹ̀ọ̀sẹ̀. Tàbí ìwọ tó bá fẹ́ join mi ní live yìí bákan náà, ó kàn lè send invite ní wo máa gbé ẹ̀ wọlé síbẹ̀. Àníṣe àní báwo ni weekend ṣe ń lọ? Àyè kí n tó ka àwọn àtẹ̀jíṣẹ́ yìí, bí èèyàn bíi márùn-ún ló sì kù ní orí ètò lọ́jọ́ tó ní ọjọ́ sì ti kó mi pọ̀. This is African Power TV, your number one online TV, and this is opportunity to tell you that House of African Power Reality TV show is officially on. All you just have to do 2 minute video of yourself, mention the reason why you should be in House of African Power Reality TV show, and tell us your name, and don't forget your age and the handcraft that you are doing that you should be in House of African Power. In secondly, and don't remember, the first, second, third is going with sum of 30 million naira. First, second, third is going with sum of 30 million naira. Just imagine what is going to be 30 million naira. Wow. Some first is going with 20 million, and second is going with 6.5, and third is going with 3.5 million naira. That is how it's going to be for House of African Power Season 1 edition, which the team is going to be launched very soon. The team is going to be launched very soon. And if you want to buy waist trainer, woman hair, awareness products, just search for Olive Beauty Empire. You are going to find it there at Olive Beauty Empire, and you are going to find it interesting. Any of that products is very cheap, especially when you said you had the adverts through African Parrot TV on Agbawabura Biewe Shiori Show. Then you are going to have a very, very, very low discount. Are you getting?
Ibi ìṣúra ẹni wà o. Ọkùnrin níwà ó lólùfẹ́ mi. Ọ̀rọ̀ ìfẹ́ ló mú mi lọ́kàn tó ń pa mí bí ọtí.
Hey, ọ̀rọ̀ ìfẹ́ ló mà mú mi Àbíkẹ́ pẹ̀lẹ́.
Days when I met you, stole my heart away. Lord, tell you.
Shout out to all people that we're giving birth today on October 14. If you are being given birth to on October 14, happy birthday to you. And happy birthday to you. And in happy birthday in advance to me, I'm wishing myself happy birthday in advance also. Yes. I'm wishing myself happy birthday in advance. If you are born in November, let me see your hand. Hey. This is African Power TV, your number one online TV, and you your number one online entertainment TV. And I want you to remember that on this TV, we only made for African promotion and traditionally. On the other hand of African Power TV, as a brand, we have African Power Entertainment, which is only mainly for entertainment, content, event coverage, show coverage, for sponsorship, partnership. Just send us a DM or you send us a mail at africanpower35@gmail.com. That's all. Just follow us and we are going to more details. We are welcoming everybody on board. If you're a content creator, you have an idea, you have a show that's okay, you have a content that you want us to be uploaded for you on the YouTube, we can just send it to us on African Power TV. We highly welcome it. And I'm using this medium to say thank you to this MD of Olive Beauty Empire. Thank you for sponsoring Agbawabura. And special thanks to Olive Beauty Empire team. Thank you so much for giving me promo, despite the fact that people have not chopped my promo so far. But I still appreciate you guys. You guys are still what are still the best. You guys are still the best among the best company. That is the reason why go and patronize Olive Beauty Empire. That is the only way you can just get best products so far, either in a waist trainer, either in woman hair donor, and we even in wellness products is only available on Olive Beauty Empire. And those people that are watching us, that you want to be participate, you love this kind of show, you want to sponsor, you want to do advert, just send us a email at africanparrots35@gmail.com. No space, everything is good. africanparrot35@gmail.com. Everything is all together. Then, or you can just search for African Parrot TV on Facebook, Instagram, Trend, even on X, which is formerly known as Twitter. That you want to just send us the mail, we will respond to you. And this is where I'm going to say bye bye. Till next time, I'm going to come on your way. Remain blessed. And let's say that I want you to remain blessed. And I want you to remain prosperity. I want you to remain glowing in grace and honor. And to everybody, to all my listeners, or to the friends and family that doing birthday today on this October 14, I said happy birthday to all of you throughout the world on behalf of African Parrot TV. Till next time I'm coming your way, remain blessed, and God bless African Parrot TV, and God bless Nigeria, God bless the whole Africa.
Ẹni tí ó pẹ̀kun àjànàkú lọ́mọ ní ọ̀fẹ́ òun. Ọmọ ní mọ́tò mi ní ìṣàdíyà. Ọ̀pá tí mi wẹ́ǹdì yé wá dé. Alábí bọ́júbọ́jú ó.
Olówó ń bọ̀ o, kú oríire, bàbá sùkà mi Yorùbá ìgbà ẹ̀yà.